Kí ló pò tó róṣọ? Kí ló pò tó róṣọ tó tún fi bèbè ṣẹ̀ṣọ́? Àkọ̀yìnsí ẹ̀ ó ga bíi tòkè àrẹ̀mọ. Àṣà ni mo pè é, ó jọ àṣà ni kì í ṣàṣà. Torí sàlẹ̀ Èkó tí mo ní kí n gbà dí gágá. Kí n tó wá dé Tinubu, mo làágùn gan. Nínú fídíò tí mo ṣe lọ, mo ṣàlàyé pé ọba orin, àwọn náà máa ń dáṣàkaṣà gan. Àmọ́ àwọn àṣàkáṣà tiwọn, puzzle ni, o máa solve ẹ̀ ni. Àgbàlagbà ló dẹ̀ lè solve ẹ̀, ọmọdé ò lè solve ẹ̀. Àgbàlagbà ló lè solve ẹ̀ láti lè connect dot yẹn papọ̀ mọ́ra wọn. Nínú orin tí mo wá kọ lọ yìí, wọ́n wá ń kọ́kọ́ ń béèrè ìbéèrè pé kí ló pò tó róṣọ? Torí ìbéèrè lọ́ fi síwájú. Kí ni òpó tó róṣọ tó tún fi bèbè ṣẹ̀ṣọ́? Ó dàbí kéèyàn fẹ́ àwọn bí àlọ́ àpamọ̀, bí riddle táwọn òyìnbó máa ń pè ní riddle. Pé kí ló pò tó róṣọ? Bí ká sọ pé kí ló kọjá níwájú ọba tí ò kí ọba. Wọ́n ń béèrè lọ́wọ́ èèyàn pé kí ló pò tó róṣọ? Kí ló pò tó róṣọ tó tún fi bèbè ṣẹ̀ṣọ́? Àkọ̀yìnsí ẹ̀ ó ga bíi tòkè àrẹ̀mọ. Wọ́n ń describe gbogbo nǹkan tóun rí yẹn. Àwọn èèyàn tí wá dá wọn lóhùn pé player football team obìnrin ni, player kan nínú football team obìnrin, pé obìnrin ni. Wọ́n pa ẹ̀. Wọ́n wá ń bọ́n ṣe wá jẹ́ pé wọ́n ti dá wọn lóhùn pé player ni, obìnrin ni. Wọ́n wá wò pé okay, bó ṣe rí yìí, picture táwọn rí yìí, structure táwọn rí yìí, àṣà ló máa jẹ́. Àwọn ló decide bẹ́ẹ̀ yẹn lẹ́mìí wọn pé àṣà ló máa jẹ́. Wọ́n wá ní àṣà ni mo pè é, ó jọ àṣà ni kì í ṣàṣà. Lẹ́yìn tó ti conclude, wọ́n ti verify pé ah, kò ń ṣàṣà o, àwọn dẹ̀ ti pè láṣà. Àṣà ni mo pè é, ó jọ àṣà ni kì í ṣàṣà. Torí sàlẹ̀ Èkó tí mo ní kí n gbà dí gágá o. Kí n tó wá dé Tinubu, mo làágùn gan. Nǹkan tí ọba ń fi orin tí mo kọ tán yìí sìn pẹ̀lú bó ṣe jáṣàkaṣà tó yìí, nǹkan tó fi ń kọ́ wa ni wípé ẹ má kàn máa wo èèyàn dájọ́. Tẹ́ bá ti rí báyìí nísìnyí, ẹ lè ti conclude pé eléyìí èèyàn burúkú ló máa jẹ́ jàre, eléyìí èèyàn rere ló máa jẹ́ jàre. Láì tíì mọ iṣẹ́ ọwọ́ ẹni yẹn ń pàtó, láì tíì mọ ìwà ọwọ́ ẹni yẹn ń pàtó, ẹ dẹ̀ ti conclude. Ọba fi wá ń jẹ́ kó yé wa pé kò dáa o, torí pé àwọn fúnra wọn ti decide, wọ́n ti conclude lẹ́mìí wọn pé kí ló pò tó róṣọ. Nígbà tó ti béèrè, tó ti dá wọn lóhùn pé obìnrin ni, wọ́n wá ti rí structure yẹn pé òpó tó róṣọ tó tún fi bèbè ṣẹ̀ṣọ́, àkọ̀yìnsí ẹ̀ ó ga bíi tòkè àrẹ̀mọ. Lẹ́mìí wọn sọ pé àṣà ni. Ìgbà tó máa confirm, tó máa débẹ̀ yẹn, Holy Land, pé àkọ̀yìnsí ẹ̀ ó ga bíi tòkè àrẹ̀mọ. Àṣà ni mo pè é, ó jọ àṣà ni kì í ṣàṣà. Torí sàlẹ̀ Èkó tí mo ní kí n gbà dí gágá o. Torí ẹ̀ lọ́ fi lo torí ńbẹ̀ yẹn, torí pé wọ́n ti decide.